Ayé tàwa máa lọ. Àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro.
Tọ́ The Small People's Anthem lẹ́ ń gbọ́ yẹn láti ẹnu Beautiful Nubia. Ẹ kú ilé nílé lóko lẹ́yìn odi àti gbogbo ibi tí ẹ ti ń tẹ́tí sí mi ọ̀dẹ̀ òdùnbí. A kú ìsinmi òpin ọ̀sẹ̀, àdẹ̀kù Sunday àkọ́kọ́ nínú oṣù September. A ti wá bọ́ sí oṣù bàbà bàbá yìí, a ò ní bá lọ tẹbí tará tojúlùmọ̀ lágbára Ọlọ́run ọba. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lórí ètò yín, ètò wa Sunday Special lọ́sẹ̀ yìí, òun ni wípé a fẹ́ máa tẹ̀síwájú nínú ìtàndòwe èyí tí à ń bá lọ ní ọ̀sẹ̀ tó kọjá. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá wá sọnù ńkọ́, òwe la ó fi wá. Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ lórí òwe tí àwọn bàbá wa máa ń pa wípé ẹni tí ò bá lè ṣe bí aláàárù lóyìnbó kò lè ṣe bí adégbọrọ̀ lọ́jà ọba. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí, òwe tí a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí ni òwe tí àwọn bàbá wa máa ń pa wípé akíni ń jẹ́ akíni, àfiniyàn ń jẹ́ àfiniyàn. Èwo ni ńlẹ́ ará Ìjàyè lójúde Balógun Ògúnmọ́lá? Kí ni ìtàn tó so mọ́ bí òwe ìṣejẹyọ? Ní ìgbà láé ní Balógun Ògúnmọ́lá tí gbogbo wa mọ̀ sí Balógun ilẹ̀ Ìbàdàn. Lọ́dún náà lọ́hùn, ogun kan bẹ́ yọ láàrin ìlú Ìbàdàn àti ìlú kan tí wọ́n ń pè ní Ìjàyè. Ogun yìí le títí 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 tí ìjà yìí pọ̀ débi wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sì bá lọ. Akókó mọ̀ pé ogun ò mẹ́nìkan, bí kékeré ṣe ń pàgbà làgbà ń pa kékeré. Ìjà yìí wá bẹ́ lọ, ó ń lọ bẹ́ẹ̀ títí títí tí ìjà yìí wá le tó bẹ́ẹ̀ débi wípé ẹni tó jẹ́ balógun fún àwọn ará Ìbàdàn gan ilẹ̀ mọ́ba, tí ọwọ́ àwọn ará Ìjàyè sì bá, wọ́n sì fi sí inú túbú. A ó pa á ní odidi èèyàn bá dẹni tí wọ́n fún lè rí ẹran jẹ. Odidi balógun Ògúnmọ́lá nínú túbú ní Ìjàyè. Ọ̀rọ̀ yìí bá ń lọ bẹ́ẹ̀ títí títí, ṣùgbọ́n akókó mọ̀ kórí ọmọ ní kọ́mọyọ, orí kó balógun Ògúnmọ́lá yọ, ó sì ja àjàbọ́ kúrò nínú túbú àwọn ará Ìjàyè. Nígbà tí balógun Ògúnmọ́lá padà sí Ìbàdàn, ìbínú ọ̀rọ̀ yìí ni ó fi fi òfin lẹ̀ wípé bí ewúrẹ́ Ìjàyè bá wọnú Ìbàdàn, pípa ni, àgùntàn Ìjàyè ló bá wọnú Ìbàdàn, pípa ni. Ogun yìí wá ń lọ bẹ́ẹ̀ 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 títí tó jẹ́ wípé èrò Ìbàdàn ò lè dé Ìjàyè, ará Ìjàyè gan ò lè wọ̀ Ìbàdàn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, ọdún gorí ọdún, oṣù ń gorí oṣù, ọjọ́ ń borí ọjọ́, ogun yìí ti wá lọlẹ̀. Àwọn ará Ìjàyè bá wá wá sí ìlú Ìbàdàn láti wá ṣòwò àbí láti wá ṣe nǹkan kan. Tí wọ́n bá kọjá lójúde Balógun, wọ́n á máa kí wọn wípé ẹ ǹlẹ́ ń bẹ̀ ń ẹ kú ìjókòó. Lẹ́yìn tí ó yẹ kí àwọn ará Ìbàdàn mọ̀ kí wọ́n pé ẹ kú oko o, ṣáájé ń wá. Ẹ kú ti mọ̀ pé tí àwọn Yorùbá bá máa gbé ìṣe wọn dé, ó lọ́gbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí tí wọ́n mọ̀ ń gbégbà, wọ́n bá mọ̀ fi sí lẹ́yìn. Wọ́n ní ẹ ǹlẹ́ o ará Àjàyè. Ọ̀rọ̀ yìí ń lọ bẹ́ẹ̀ títí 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 tí bó ṣe dọjọ́ kan nu lẹ́nìkan bá faraya wípé bẹ́ẹ̀ bá fẹ́ kí wa, ẹ kí wa, bẹ́ẹ̀ bá sì fẹ́ fà wá láwọn ọ̀tá lọ́wọ́ ni ẹ fà wá láwọn ọ̀tá lọ́wọ́. Èwo ni ẹ̀ ǹlẹ́ ará Àjàyè lójúde Balógun Ògúnmọ́lá? Èyí ni ìtàn tó di òwe tí àwọn bàbá wa máa ń pa wípé akíni ń jẹ́ akíni, àfiniyàn ń jẹ́ àfiniyàn. Èwo ni ǹlẹ́ ará Àjàyè lójúde Balógun Ògúnmọ́lá? Kí èdè Yorùbá má bàa parun, àjùmọ̀ṣe tèmi ti gbogbo wa ni. Àrùn jù báyìí lọ lórí ètò yín, ètò wa Sunday Special lọ́sẹ̀ yìí. Káfàyọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nínú owó, nínú ìdùnnú àti àlàáfíà. Èmi ọmọ yín náà ni àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ẹwàtómi tí gbogbo aráyé ń fẹ́ gbọ́. Káfẹ́ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire lójú owó ń rí, ire lójú gbogbo wa máa rí lágbára Ọlọ́run ọba. Ó dìgbà kan náà.